Ẹ ṣọ́ ara yín o, kẹ́ má bàa kàn dín nínú iyọ̀, nítorí irọ́ ikú ni wọ́n ń pa má dá ṣáká lára bàbá mi lé o. Ẹbí àgbà ọ̀jẹ̀ òṣèré tíátà Olú Jacobs ti kéde wípé ṣáká lára bàbá dá lẹ́yìn ìròyìn kan tó kàn kálẹ̀ lánàá lọ́jọ́ Àìkú pé ó ti jáde láyé. Ọmọkùnrin àkọ́kọ́ àgbà òṣèré náà, Ọ̀gbẹ́ni Sọjí Jacobs, ló sọ fún iléeṣẹ́ tẹlifíṣàn Channels nílùú Èkó pé bàbá òun ṣì wà láyé, ó wà láàyè ara rẹ̀ o. Kódà, Sọjí tún pín fídíò bàbá rẹ̀ kan pẹ̀lú Channels, nínú èyí tí àgbà òṣèré náà ti jókòó tí wọ́n sì bá ń gẹ irùngbọ̀n rẹ̀ funfun o. Nínú fídíò ọ̀hún ni Olú Jacobs ti takọ̀rọ̀sọ pẹ̀lú ẹni tó ń gẹrun fún àti àwọn ènìyàn tó wà níbẹ̀ pẹ̀lú. Ó kéré tán, ó ti ju ìgbà 2 lọ báyìí tí àwọn ènìyàn kan ti túfọ̀ àgbà òṣèré náà láti inú oṣù kọkànlá ọdún 2021, tí aya rẹ̀ Jọkẹ́ Silva sì sọ fún aráyé nípa àìsàn tó ń bá ọkọ rẹ̀ fínra. Àmọ́ gbogbo ìgbà ni ẹbí rẹ̀ ti ń kéde pé ìròyìn òfegè làwọn ènìyàn kan ń pín káàkiri lórí ayélujára. Lọ́pọ̀ ìgbà sì ni wọ́n máa ń ṣàfihàn fídíò tàbí fọ́tò rẹ̀ kí àwọn èèyàn lè mọ̀ lótìítọ́ pé bàbá ṣì wà láàyè. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.